Dìgbòlùjà, Dìgbòlùjà, ṣé lóòótọ́ ní pé babaláwo lẹ jẹ́?
Mi ò kì í ṣe abaláwo, ìdílé mùsùlùmí ni mo ti wá. But mi ò ṣe abaláwo.
Ṣùgbọ́n bó wa lẹ ṣe máa ń ṣe àwọn ọ̀fọ̀ àti ògèdè tẹ máa ń ṣe nu sinimá, torí wọ́n dàbí pé lóòótọ́.
Ẹ̀bùn ni àti inú ìbéèrè ìwádìí. Ṣe mọ̀ bí mo ń ṣe ṣe babaláwo, màá ṣàsùnmọ́ àwọn babaláwo. Ṣe mọ̀ bí ṣe bá kàn máa ṣe nǹkan fake, a máa lọ súnmọ́ àwọn tó jágbàgbà nínú iṣẹ́ babaláwo. Ló jẹ́ mi bọ̀, èmi personally, mi ò ṣe babaláwo.
Tán bá ní kẹ́ wá ṣe sinimá àti alákọ̀wé, ǹjẹ́ ẹ lè ṣe?
Mo lè ṣe náà. Wọ́n máa ń pè mí sí i nígbà kan later, ó di pé tí wọ́n ní kó òun fẹ́ ṣe party, kó wá pè Alhaji Wasiu Ayinde, kó ní kó wá máa kọ àpàlà nǹkan mọ̀ ṣe ló máa pè wọ́n fún, so kó tó mọ̀ pé mo mọ̀ ṣe tó like mi sí ló ń pè mí sí.
Ṣùgbọ́n tá a bá wá ní ká wá wò pé nu ṣe eré ayé àtijọ́ àti eré ìsìn tá à ń ṣe, tá a wá wò pé bíi sinimá àgbéléwò mọ́ bọ́ ṣe ń ṣe ń gbà náà àti tìsín, èwo lèyìn ò fara mọ́ jù ní méjèèjì?
Tí ìjọ ń dùn dáadáa, gbọ́ngbọ́n kan sí tí sìn dùn, owó wà ń bẹ̀. Tíjọ́ ń dùn dáadáa, kò sí ń bẹ̀ ni. Ẹ bá wo ìjọ wọn á sọ fún wa pé ká má jalè, ká má ṣe, ká má àwọn tí sìn tó bá fi wọn ṣe tọkọ-tìyàwó, ìwé ìtàn ṣe ń ṣe ò táwọn èèyàn lọ́rùn láwọn tó ń ṣe òkun ṣe, gbogbo wa la ṣe bẹ́ẹ̀ o, láwọn tó ń ṣe ọ̀tíjọ́ ó dùn dáadáa ju sísìn lọ.
A jẹ́ pé láàrin tìjọ́un àti tìsín, ẹ mú tìjọ́un.
Tíjọ́ yẹn ó super better.
Ó yẹ jẹ́ wá bí ní ìbéèrè mẹ́ta kan nísìn. Mẹ́ta yìí náà, ẹ kò sí pé kí ni ẹ mú, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni o, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Láàrin ìyá wa Rose Odika nìbàdàn àti àǹtí Bọ́sẹ̀ Akínyọlá, ta lẹ́ mú?
Àwọn méjèèjì máa mú.
Ara ò mo ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni o, ẹ mú kan ni.
Àwọn méjèèjì mú, because àwọn méjèèjì ń ṣe dáadáa náà, ṣe dáadáa ṣe to understand, so ìkan ò tí ì jù kan lọ lọ́dọ̀ mi.
Ó dà bẹ́ẹ̀. Ó yá o, láàrin Apákúfọ̀ àti Òkèlè, ẹ jẹ́ á mú Òkèlè.
Sí náà, àwọn tẹ́ ń sọ yẹn, ẹ̀jẹ̀ mi làwọn méjèèjì, bí Bọ́sẹ̀ Akínọlá àti Rose náà ni, because ìyá tó bá aṣọ ló bẹ́ wù.
Ó yá.
Apá ọmọ mi ní Òkèlè na my person.
Láàrin Òṣùpá àti Pàṣọ, ta lẹ́ mú?
Àwọn Òṣùpá máa mú.
Ẹ tò síbì kan báyìí.
Reason rèé, àwọn méjèèjì ló yẹ kí n mú, because ẹ̀gbọ́n mi làwọn méjèèjì, ṣùgbọ́n tó pé Òṣùpá jẹ́ ọmọ Ìbàdàn nìkan.
Eléyìí tá a fi kásẹ̀ lẹ́wà ni pé ìyàwó lẹ́kọ́ sí sinimá àti táwọn èèyàn ń ṣe ọjọ́ mẹ́ta yìí, àwọn sinimá ayé àtijọ́ ló kù tán ń ṣe báyìí. Kódà àwọn gan ló kù táwọn sinimá àpẹẹrẹ bíi House of Ga, bíi Lísàbí náà ti fẹ́ bọ́ta báyìí, Àrí Jagunjagun àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀. Ìyàwó lẹ́yìn kọ sí tí wọ́n pé láyé ìgbà kan ojú pé àwọn tó luko ni wọ́n ń ṣe. Ṣé ẹ rò pé ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé nísìnyí pé
Ìgbésẹ̀ tó dáa ni táwa ti ń sọ láti gbà yẹn pé nínú àwọn tí wọ́n mú àṣà Yorùbá dúró lénìí, àwọn onítíátà nìkan. Tẹ́ bá wo àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn tó ń gbé eégún, eégún mi máa ń ṣe ojú sílẹ̀ tí ò sí olùbáwí fún bọ́. Onítíátà ló máa sọ fún yín wípé bọ́n ṣe ń ṣe láyé jọ̀hún rèé, bọ́n ṣe ń ṣe ń gbà ń rèé. Onítíátà ni. Kò dẹ̀ sọ́nà tá a lè gbà preach fáwọn èèyàn kọjá ká ṣe ní fíìmù. So gbogbo jagunjagun, Lísàbí, àwọn kan tẹ̀ ń sọ yẹn, wọ́n fi ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ nìkan tó ń dá nìkan tó ń ṣe.
Ẹ ṣeun, ẹ bá ń dákọ yín fáwọn tó ń wà lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Taofeek Adéwálé Dìgbòlùjà.
Ẹ ṣeun, àdúgbò sá.